Kankan bẹ, ẹ dákun, àwọn kankan bẹ lẹ́kọ̀ọ́. Kò síbi tí wọ́n sí.
Allah.
Àbá ọ̀tá tó bá ti mọ̀ wípé àwọn ẹbí rẹ ni wọ́n ti ń bọ́ sọ̀tá, àwọn aráalé rẹ ni, nǹkan márùn-ún tútù kan lọ́kọ̀ọ́ fi pàdé wọn. Kó tó wá máa lọ fi gbígbóná pàdé wọn. Tó ọ bá kọ́kọ́ fi tútù yìí pàdé wọn, tó bá jẹ́ pé gbígbóná lọ kọ́kọ́ fi pàdé wọn, wọ́n parẹ́.
La ilaha illallah.
Allah.
Wọ́n wàá mú ọ ní àfa mọ́kàn. Ó ti rí i pé wọ́n ní wọ̀lọ̀ dá wọn. Ìwọ kọ́kọ́ fi kíní kan máa pàdé wọn, ìwọ kọ́kọ́ ní ládàbí.
Ìwọ kọ́kọ́ lẹ́kọ̀ọ́ náà.
Àwọn àkọ́kọ́ tútù tó mú lọ́wọ́ ní ládàbí. Kí ní jẹ́ ládàbí? Má sọ pé o lè pẹ́ nìkan ní bọ̀dá.
Má sọ pé o lè pẹ́ nìkan ní bọ̀dá.
Ẹni tó bá bẹ̀ nǹkan jẹ́ bọ̀dá rẹ̀ ń bẹ́, mọ́ kò yí kó ti kéwọ́ Ọlọ́run ti kì ọ́ nìkan. Mọ́ wàá gbọ́dọ̀ yí pé à ìdí bẹ lọ́wọ́ rẹ ju tiẹ̀ lọ. Ní ládàbí máa pè é ní bọ̀dá. Owó sì máa lákọ́mọ́ lórí owó ní kọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ. Kò ní kọ́, àmọ́ ìwọ máa ń wò ó ti rí. Bí bàbá kínní ni wọ́n máa lo ládàbí rẹ̀ fún. Àkọ́kọ́ ní èèyàn máa fi pàṣẹ ọ̀tá nù. Bọ́ ọ bá lo ládàbí ẹ̀gbọ́n ẹ̀tọ́ tó jẹ́ bọ̀dá tí ń ṣe bí tí ń ṣe ṣe tó lò ní lọ́bì kan, ọwá tó pàdé rẹ̀ lọ́nà bóyá ń bú ọjọ́ kan àbọ̀dá mi, ó tún wá lo bọ̀dá mi.
Bọ̀dá mi.
Ó tún fàmára.
Ó fàmára.
Tó bá dénú lé tó náà bá jòkó pé ẹni tí ń bá bọ̀dá yìí, ó tún pè mí má rẹ̀ yìí pé Lójú àwọn èèyàn á ní tùwọ́.
bọ̀dá mi. Ìtúwọ́.
Allah.
Tútù nù. Wàtàwàdọ́ọ̀hà. Ó tún wá ní tẹríba.
Tó wá ní tẹríba kún.
Nínú àwọn tútù tó kó lọ téèyàn kọ́kọ́ máa fi pàdé ọ̀tá. Tó bá ní tẹríba, ọ̀tọ̀ lè rí ọgbẹ́ ṣe. Abẹ́ni tí ò ní tẹríba, ó gbé rẹ̀ fún ọ̀tá, wọ́n yàn ká rẹ̀, wọ́n sọ ẹran rẹ̀ sókè wọ́n jẹ.
Hey!
Àbá orí ìyá alágbájá ti gbé kiri bọ̀, wọ́n jọ parí mítìnì lérí rẹ̀ lóru ní pé bí bá tiẹ̀ lọ, yọkàn sá máa lọ ni.
Yóò kọ́ máa gan pání.
Ọwọ́ á rí tí ń gbé nǹkan bọ̀ wá. Ẹ káàbọ̀ màmá, ọwọ́ á gbà lọ́wọ́ rẹ̀. Ọwọ́ á bá gbé wọlé. Òun ní ọmọ àwọn yìí pé ẹjọ́ alágbájá tí wọ́n gbé wá mítìnì lánàá. Sílẹ̀ yìí wọ́n ní kò ní tẹríba.
Sílẹ̀ yìí wọ́n ní òní lágbá kò ní tẹríba.
Gbogbo tí mo gbé lọ́wọ́ tí ń rùn, gbogbo ẹ̀ lọ́gbà náà mi ló gbé wọlé.
Allahu Akbar.
Àwọn tútù nù. Wàjúùdù lẹ́yìn náà ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀, òun ni máa náwó.
Máa ná fún wa.
Wọ́n jẹ́ ń bẹ̀.
Jẹ́ wọ́n jẹ inú tọ́lọ̀ bá fún ọ, má kó pamọ́. Àbá tí wọ́n bá ti kójọ, tí wọ́n kójọ, tí wọ́n ní ha ókùnbí tó lọ. Ìwọ rí wọn láṣẹ bí ni wọ́n jòkó yí pé a gbogbo yọ́yá ẹ bá ń dá kókó fún gbogbo wọn.
Ẹ dá
Ẹ sì fi mílíkì sí, ẹ fi sandínì sí kí gbogbo wọn mú.
Kí wọ́n mú.
Ọlọ́lẹ́kọ̀ọ́kan. Ọlọ́lẹ́kọ̀ọ́kan.
Wọ́n fi ọ̀lẹ́lẹ̀ kọ̀ọ̀kan sí. Abọ́lọ́ Mr. Big ọkọ̀ ọjọ́ kan ti bá gbogbo wọn pé gbogbo bí wọ́n jòkó ni. Ó sì ra ike kọ̀ọ̀kan, ra pléètì kọ̀ọ̀kan lọ́wọ́ wọn pé ẹgbà, ẹgbà, Ibẹ̀ náà ni wọ́n ti sọ pé bí ẹ bá bí lágbájá dà, kó tún gbé ọ̀rọ̀ rẹ̀ wáyà yìí.
ẹgbà, ẹgbà, ẹ jẹ́. Ọmọ yìí sì wá dà.
Allahu Akbar.
Kìí ṣe yẹn bẹ́ẹ̀.
Àbí ìyá tí wọ́n ti ròyìn rẹ fún pé àwọn ní ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó wá jáde, ó wá ra àwọn pápá tó wò la máa ń jẹ yìí.
Item 7.
Ọlọ item 7. Ó wá gbé lọ́wọ́, ó ti rí pé ayé ń bọ̀ wá. Ó wá ra mú ìtàn kan bẹ́ẹ̀, ó ra fi sí ẹnu. Lágbájá, ṣé wọ́n lè lọ́nà ọmọ jẹ? Ọlọ́mọdé ọ̀dà fún yín, torí yín ló mọ̀ fi ra.
Torí náà mẹ́ra.
Tiyín ni. Lọ́gbẹ́ fún màmá rẹ lé, àwọn màmá mi ọ̀ma jẹ. Ẹ̀yin lẹ ní.
Tiyín ni.
Ó yá jù tẹ́lẹ̀. Torí ọyìn tó lọ. Àyàkúmúlà.
Tó jù lọ.
Ọ̀yà rẹ̀ pẹ́.
Ọ̀yá ju kó ọ̀sẹ̀sẹ̀ mọ́ wá lọ lálàsí owó ọmọ lọ gbé kiri lé níta.
Ọbẹ̀ kò sí kò ní jẹ́. Kò ní jẹ́ o, èyí ló jẹ.
Èsì ọ̀rẹ́ arọ́làsí ni ọ̀gbẹ́. Ẹ ọmọ ọmọ ọ̀rọ̀ wù mí nìyà.
Ó yá ju kó wá gbé lọ sí eré àtọ̀ lọ kó wá gbé epo sí i wọn ní jẹ́ yìí wọn jẹ́ mọ́.
Ọwọ́
Àwọn náà tún jẹ fried rice.
Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́. Ìdí ìdí àwọn máa ń sún mi bí kíní ọ̀hún.
Ìdí máa ń súnmọ́ bí kí ní àwọn náà.
Àti èyí èso ọ̀dà ìjọba bọ̀lábújú ọlọ́wọ́ kẹ́ bọ̀lábújú mi.
Ọlọ́mọ akẹ́wà.
Alọ́lé wọn, àtàkùn àti bọ̀látàkà. Èmi dé níbi ẹnu ọ̀nà wọn, òkúta kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi bá fẹsẹ̀ gbà. Á! Bọ̀dá ni yéé, má bínú, má bínú, má bínú, má bínú.
Má bínú, má bínú òkúta yìí.
Nígbà tí mo rí tí wọ́n bẹ̀ ọkà jẹkù nínú ilé tóun tí rùn ni wọ́n tún gbé fún un.
Ọkọ̀ ajẹ́kù wọ́n gbé fún.
Èwo lẹ́ á bẹ̀rẹ̀?
Ọkọ̀ ajẹ́kù.
Bàbá tí ó jẹ́ pé kiri nǹkan kí nǹkan rùn lè rí ẹ̀.
Ó ti hewu.
Ó ti ewu àwọn kankan àwọn èsì.
Ó gba gbogbo àwọn èkìsí rí gbogbo ẹ̀.
Bọ̀dá wa lè gbé bọ̀dá wa ní má bínú, má bínú.
Má bínú, má bínú, dákun má bínú.
Ẹ̀kú.
Ẹ̀kú yà.
Ìlú yẹ yín máa nù. Ọba wa bẹ parí ẹ̀ lẹ́yìn tó ju yín lọ sẹ́ni èyí tó lọ gbé sórí ta. Bí ìyá bá ti béèrè, ó ní a lágbájá ìwọ.
Ìwọ nìkan ló ń jẹ́ ni.
Ẹ̀yin náà ni mo rà wá.
Àyìn náà mo rà fún.
Mo ra nǹkan ọbẹ̀ wá fún wa.
Ẹ̀yin náà mo rà fún.
Tó o bá tó bẹ́ẹ̀,
Tó bá tó bẹ́ẹ̀.
wàá rí ọkọ̀jú wọn pẹ̀lú
Allah.
tútù nù.
Òun kojú wọn pẹ̀lú nǹkan tútù nù.
Tó bá ṣe ṣe ṣe.
Ìwọ sáà ṣeré ra wọn ṣe bẹ́ẹ̀.
Tó o ṣe gbogbo eléyìí, torí gbogbo eléyìí là níbi ní.
Gbogbo dánábí ní náà nù ni.
Ẹlẹ́karùn-ún òun ni kó lámójúkú o. Má wo gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ń ṣe ọ́ ìgbé tọ̀. Lágbájá ti sẹ̀mí ò ilé ìfẹ́ níyì.
Máa ń lábójú kú o.
Ìṣẹ́gun tó ṣẹ́gun ọ̀tá tútù tó tó kò sí.
Allah.
Á ó ṣe fún ọ. Ọba náà pè ní wọn tí wọ́n bá ń ṣe nǹkan jọ kí wọ́n bá tún lọ dá wọn tó ọ̀hán ró. Wàá lọ di méjì.
Wà ló di méjì.
Máa kọ́ bá ti kọ́ bá ó la òdùkọ àwọn tútù márààrún ìyẹn a máa fi pàdé ọ̀tá lé.
Èyàn máa fi pàdé ọ̀tá ẹni lé.
Bí ọba lo tútù márààrún tó bá fẹ́ máa lo gbígbóná yóò yíwọ́.
Nǹkan yíwọ́ o.
Yóò yíwọ́ bóun náà. Gbígbóná náà wá pé àwọn tí ń jẹ́ gbígbóná ti ń bẹ òun náà làkọ́kọ́ wà mọ́ yẹ tẹ́kì láhà yẹ alẹ́ láhùn máa yá.
Òun nìkan ti tó.
Ìbẹ̀rù Ọlọ́run tó o bá ti jẹ́ kí bẹ̀rù Ọlọ́run àkọ́kọ́ gbígbóná ni. Tó o bá bẹ̀rù Ọlọ́run bí wọ́n bá láwọn bá fẹ́ wá fẹ́rí sọ gbígbóná ni. Bí wọ́n bẹ̀ lè dán wò wọ́n lè ti máa fẹ́rí sọ àpáta kéré wọn dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ bí wọ́n bá bẹ̀rù Ọlọ́run bí wọ́n bá láwọn fẹ́ fẹ́rí sọ èyí náà fọ́ yàkà.
Yóò fọ́ yẹ́gẹ́yẹ́gẹ́ ni.
Ẹ̀ẹ̀kan ní kúrò wọn mọ́ ni.
Mọ́ ayé ni.
Tí màálù yìí wá lọ́dún pé gbogbo tó bá ti bà, nǹkan náà ń bàjẹ́ ni. Àfàgà wa wà ní ilé kékeré kan tó jẹ́ yí pé kò sí ọ̀nà àti sásíà ẹ̀ àti sásíà ẹ̀. Àwọn ọ̀tá tí wáyé wá ha kò sí ìdó ò lè bọ́ lọ́wọ́ eléyìí lónìí.
Àfi kó kú.
Àfi kí ìdó kú ni. Mọ̀lú náà wá fèsì àbá. Gbọ́dọ̀ tó jáde lẹ́nu àbá ni pé wọ́n má yà tẹ́kì láha.
Ẹ̀yà aláwù
Màlúù náà gbé báyìí ní ọlọ́ọ̀fi sọ̀tàn mí ni màlúù náà ọ̀yin ó fi ọrùn sọ̀tàn báyìí dé ọ́tàkìtì ó kú. Àwọn tó sì rán náà sì kú pẹ̀lú ẹ̀.
Àwọn náà ti kú pẹ̀lú ẹ̀.
ومن يتق الله يجعل له مخرجا.
Bẹ́ẹ̀ bá ilé níbẹ̀rù Ọlọ́run gbogbo bí tó bá kó sí yọjà lè mẹ́.
Yóò jáde gbogbo ní wá kó sí láburú.
Àkọ́ àbó yìí ó gbóná.
Ṣùgbọ́n gbóná.
Bọ́ bá fa ọ̀tá lọ́lọ́run lọ́wọ́ ìpẹ́tọ̀ ọ̀dà Ọlọ́run mi òun lọ fẹ́ bá jà ìwọ nu òun lọ.
Ó ti dápọ̀ mọ́ nǹkan la.
Gbóná o.
Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ gbígbóná oníkọ́ ọmọ ké Kùránì.
Olùkọ́ máa ń kí Al-Qur'anu dáadáa.
Ọ̀gbọ́n ni.
Allahu Akbar.
Wàjálínà bẹ́ẹ̀nà wà bẹ́ẹ̀nà ládínà.
لا يؤمنون بالآخرة حجابا مستورا.
Ọ̀dàbí kọ́sọ́kọ́ ìsá kọ́ra tàlẹ́ Kùránì.
وإذا قرأت القرآن
Bọ́ọ̀ bá fi Kùránì ilẹ̀ tó ń ké tó ń wò bá ti ń ṣe yìí o.
جعلنا
Ọlọ́run ó fi sáàrin rẹ̀.
بينك وبين الذين لا يؤمنون بالآخرة.
Àwọn ọ̀tá rẹ̀ tí wọ́n bínú rẹ̀ tí wọ́n láwọn oníjẹ́ Ọlọ́run. Àbá gàgọ́ wà, mo ní rí ọ, bọ́ọ̀ bá ń kọjá lọ, ó sì kọjá tán. Bí ẹ bá jẹ ìgbà burú kalẹ̀, ó sì kọjá tán, bọ́ọ̀ bá kọjá tán báwo ti lọ kó sí, àbọ̀mọ wọn kan kọ́ lọ kó sí. Ara gbígbóná ara Kùránì nù.
Ara gbígbóná ara Kùránù nù.
Òun Kùránì yọkàn máa bọ̀ iye ojú wọn lọ.
Kùránù kan ọba ọbẹ̀ wọn lọ ní.
لا إله إلا
Wọ́n sábà máa gé wọn lọ ní.
Allah.
Àwọn gbígbóná nù.
Gbígbóná kejì nù.
Ẹlẹ́kẹta kó tún máa jẹ òdìdí Kùránì. Lọ́jọ́ gbígbóná kọ́ bá ń ké Súratul Bákárà gbogbo gbà láìlà.
Tó bá ń ké Suratul Baqara gbogbo ìgbà. Allah.
Kó o tó máa lọ kọjú wọn pẹ̀lú gbígbóná ó ti kọ́kọ́ lo tútù wọn. Ànábì ti lo tútù wọn ẹ wò fá débi pé ibi títí kírun àwọn èèyàn máa lọ tọ̀ síbẹ̀. Yóò tún máa sọ fún ẹ pé ìyá yẹn tó kọ́ yọ kọ́ tọ̀ sí.
Ìyá yín kọ́ ló yẹ kó o tọ̀ sí.
Ẹ̀yin náà ẹ fúnlẹ̀ mọ́ wọn, ẹ jẹ́ wọ́n mọ̀ nira tí ń bẹ láyé. Lẹ́yìn náà ẹ wá lọ jòkó dè wọ́n.
كل مرصد.
Gbogbo mi tẹ́ mọ̀ yí pé wọ́n mọ̀ lúgọ sí ẹ má lọ jòkó dè wọ́n bẹ́ẹ̀.
وإن تابوا
Àmọ́ tí wọ́n bá wá ronú pìwàdà tí wọ́n tún bá.
وأقاموا الصلاة
Àti wọ́n ń gbẹ̀rù tó dáadáa.
وآتوا الزكاة
Àti wọ́n yọ sàká nínú owó wọn náà fún wọn.
فخلوا
Ọ̀rọ̀ sẹ̀mí. Ọlọ́ni ẹ fi ojú ọ̀nà wọn lẹ̀, ẹ kó ojú ọ̀nà wọn.
Ọlọ́ni ẹ kó lójú ọ̀nà.
Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àṣẹ ti dé wàásù wù ojú ọ̀nà tí ẹ bá ń gbà kọjá ẹ máa lọ dúró mẹ́.
Ẹ mọ̀ lọ́dún ní wọn lójú ọ̀nà ẹ jẹgúnlé wọn.
Ẹ jẹ́ wọ́n mọ̀ bí ojú ọ̀nà ń bí ọ̀bá tó bá fún gẹ́gẹ́ bí ẹnu ọ̀nà lè dàda nìyí.
Tó bá fún.
Ọbẹ̀ kọjá àwọn náà sì fẹ́ kọjá dúró mọ́yẹ̀ fún wọn.
Dúró máa ń yẹ kẹ̀kẹ́ gba ẹ sọ́díjà.
Ọlọ́run ní ẹ dúró mẹ́.
Ọlọ́ni ẹ dúró ń bẹ̀.
Sọ̀rọ̀ tó kò sí bó ti ṣe bó ti fẹ́ kọjá níbẹ̀ òun tí ò ní fara kọ. Bó bá bẹ̀gbẹ́ gbọ́ fi ẹ̀gbẹ́ méjèèjì gbà kó fún kówó lulẹ̀.
Kó fún owó lulẹ̀.
Ìtumọ̀ wàá sùn ún tọ́lọ̀ wínú.
واحصروهم
Èyí tọ́lọ̀ wínú tó fi ní ẹ fúnlẹ̀ mọ́ wọn kankan.
وقولوا لهم
Má jẹ́ wọn sọ pé ìwọ lọ kọjá. Tó ìjà tọ̀.
Tọ́jà wọn bẹ̀ ń tọ́.
Ìjọba dé yìí.
Ọlọ́run wá ní bọ́ bá jẹ́ pé bí wọ́n bá ti wájú wọ́jú sẹ́lẹ̀ o.
وأقاموا الصلاة
Tí wọ́n bá ní yọ sàká nínú dúkìá wọn.
وآتوا الزكاة وخلوا سبيلهم.
Ọlọ́run ní Dáàbò bò mí, má jẹ́ wọ́n rí mi pa.
Má jẹ́ wọ́n rí mi pa.
Náà Ọlọ́run ní mo yọ̀ǹda fún yín, ẹ dáàbò bò wọ́n.
فأجره
Ọlọ́run ní ẹ dáàbò bò. Allahu Akbar.
Má bọ̀.
حتى يسمع كلام الله.
Ó ní tọ́lọ̀ tó fẹ́ lò bẹ́ẹ̀, Ọlọ́run tó fẹ́ pass message. Ó tún fẹ́ kó tó pass message ní pé kéde pé gbàtí wọ́n tẹ wá ta wá lọ́dà bẹ́ẹ̀ o, bí ẹ bá lọ sí ẹ bá láwọn gbà. Bàbá rẹ̀ nìkan tó wá ní dákun torí Ọlọ́run àtànábì mo fà nábì bí ọ dáàbò bò mí. Ọlọ́run ní fàájìrì ẹ dáàbò bò wọn.
حتى يسمع كلام الله.
Bàbá wa wà lọ́dọ̀ yín, ẹ wá ní dákẹ́, ẹ máa kó lọ Ọlọ́run fún un.
Ẹ máa wá kó lọ Ọlọ́run fún.
Ibi tẹ́ ṣé wọn náà rí nísìn?
Ṣé wọn náà rí nísìn?
Àìgbàtọ́lọ́ àìgbàtànábì òun lọ́mọ ẹ̀kọ́ yìí o.
Bẹ́ẹ̀ bá kọ́tọ́lọ́ tó kọ́tà nẹ́bì, ìdí ojú ọmọ rí ni.
Bẹ́ẹ̀ bá sì lè gbàtọ́lọ́ tó bá lè gbàtànábì fàkàtí fáṣà.
Fáwọ́sà
Ọmọ.
Ó máa ṣe wá sí fún, ó máa mú fún.
ثم أبلغه.
Súnmọ́ àbúrúdù títí ó fi mú débi tí ń gbé.
Allah.
Ọ̀dà gbogbo àmọ́ ọmọ wa ṣe wá sí fún
ذلك.
ọkùnrin dá padà o.
ثم أبلغه مأمنه.
Títí tí ó fi dé ààyè rẹ̀, ibi tí ń gbé táyà rẹ̀ ó fi balẹ̀, tí ó ti rí pé òun ti kúrò lọ́wọ́ àwọn tí lé o. Ọ̀wá ní yé ṣe wá sí fún un.
ذلك.
Ọlọ́run ní tó yẹ ṣe báyìí ní wípé.
بأنهم قوم لا يعلمون.
Bí àná ń kó múláyà làwọn náà sẹ́rí àgbègbè àwọn tí wọ́n ń tẹ̀lé wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn aláìmọ̀kan ni wọ́n o.
Wàláhì aláìmọ̀kan ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní.
Ìlànà ní àwọn bàbá wọn ò sòótọ́ fún wọn.
Àwọn bàbá wọn ò sòótọ́ fún wa.
Ẹ wo, ẹ wo, ẹ sọ, ẹ̀yin ẹ máa sọ tó bá àwọn ọmọ yín o.
Dákun máa sòótọ́ fún àwọn ọmọ rẹ̀.
Àwọn bàbá tí ó bá sòótọ́ fọ́mọ rẹ̀, ọmọ rẹ̀ ó dalé rú bàbá ya.
Ìwọ bàbá tó bá sòótọ́ fọ́mọ rẹ̀.
Kò ní mọ̀.
Ọmọ rẹ̀ ó dalẹ́rù tó bá yá torí kò ní mà.
Allahu Akbar.
Bàbá mi, irọ́, irọ́, irọ́ ni ó pa fáwọn ọmọ.
Irọ́ bàbá mi ó pa fáwọn ọmọ.
Takita.
Àwọn ọmọ ò ní mọ̀ yìí pé ìtàwọn ń jà sí yìí.
Wọ́n ní wọ́n pa ìdáwọn ń jà sí yìí kò tọ́.
Sọmọ yìí pé lọ́lọ́run ló yà yìí pé torí tó àbí ní ẹsẹ̀ bẹ́ẹ̀, ẹ wàá pé kí ni yọ ọkàn yìí.
Kí ni yóò kọ́ ọ? Kò rí bẹ́ẹ̀. Bó ti mọ ní, má ṣe júra rẹ lọ, dákun.
Ẹ bá wọn dá sí i.
Èmi àti lágbájá bá ti tán ni.
Bá a ṣe jọ rí ni, Kí ló burú bẹ́ẹ̀?
Kí ló burú bẹ́ẹ̀?
Báyìí la ṣe máa, kí ló burú bẹ́ẹ̀?
Bọ́lọ̀ ti dá wọn ni, kí ló burú bẹ́ẹ̀?
Allah.
Bí wọ́n ti rí ni, kí ló burú ni? Bẹ́ẹ̀ mi ti rí ni.
Kò sí tó burú bẹ́ẹ̀.
Àwọn ọmọ wa lọ fara wa mọ́ bàbá wọn bá lọrin.
Tó bá wá fara rẹ bàbá ọba lọ ní.
Àwọn ọmọ ọba, prince gbogbo wọn. Náà kí ni? Àmọ́ kí bàbá kan wá ní, kí bàbá kan wá fẹ́ purọ́ nísìnyí, kó wá jẹ́, wá ní yes, ọba àná àti wọ́n jọ bí wa papọ̀ ni.
Bàbá ọba àná àti àwọn tó bí bàbá mi, wọ́n jọ bí wọn pọ̀ ní ẹbí ni wọ́n á tán.
Nígbà tí Mẹ̀káfí ilé aláṣẹ àti bàbá tẹ̀gbọ́ntàbúrò ń ta ń wí bẹ́ẹ̀.
Yà ń sọ bẹ́ẹ̀.
Níbo? Alẹ́ ẹ bẹ̀rẹ̀ kí n má lọ. Àwọn ẹlòmíì èèmọ̀ ni wọ́n èèmọ̀.
Wàláhì ẹlòmíì èèmọ̀ ni. Wàláhì kò mọ̀ ni.
Ẹ ṣe pé tẹ bá rẹ lòmíì létí pé bẹ́ẹ̀ ìmọ̀ ti jẹ́ nìyí.
Bẹ́ẹ̀ ìmọ̀ ti rí ni.
Ẹ má ní o. Ilé kan àwọn ẹnìkan jàjà kan wọn á ní ẹ wá ìjà tẹ́ ń jà yìí. Ẹ ṣàlàyé tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ fún mi. Wọ́n á ṣàlàyé, wọn á ní àà. Ọ̀dà bí n bá pèjúwe lọ́dọ̀ yìí, lágbájá báyìí tí báyìí. Ẹ̀yin tẹ́ wá jẹ́ nǹkan báyìí, kọ́ mọ lágbájá tó jẹ́ àǹtí yín o, tó bí kọ́ wá dé, kọ́ wá ló wọn bá yín pín nǹkan kó lẹ́sẹ̀. Ó làwọn ò ní gbà mú nítọ̀.
Tọ́, bó ṣe rí nù, ìtẹ́ ń jà sí tẹ́ mọ̀ nù.
Allahu Akbar.
Àwọn làwọn ọmọ.
Wàláhì, qawmun la ya'lamun.
Mọ́ká ní bí ti sọ.
Allah.
Nítorí kí mistake kí dàrú ọmọ fi pọ̀ láyé, àwọn kèfèrí darí ayé rú.
Allah.
Ọ̀tọ̀ ni tí wọ́n ń wí fún wọn, lọ́fi jẹ́ kọ́lọ́wọ́ sọ pé ẹ ṣe wáàsí fún wọn, Kàlámà láì, ẹ jẹ́ wọ́n gbọ́rọ̀ Ọlọ́run.
ثم أبلغهم
Tó máa wọlé wọn. Lẹ́yìn náà ẹ jẹ́ wọ́n débi wọn lọ kí wọ́n fàyà balẹ̀ tí ò ní sí kankan mọ́. Ìtọ́jẹ́ bíbẹ̀ ni wípé bíbẹ̀.
ذلك
Torí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni wípé.
بأنهم قوم لا يعلمون.
Wọ́n mọ̀, wọ́n mọ̀ ní.
Wàláhì kò yé wọn ni wọ́n mọ̀ ní.
Ẹsẹ̀ ìmọ̀ pé sì fi bíyàn.
Ìdí Yorùbá sì máa wọ́n ebi ń gbìyàn o.
Lábíyàn mú wọn débẹ̀ o.
Lábíyàn ṣàlàyé fún wọn débẹ̀.
كيف يكون للمشركين عهد عند الله وعند رسوله إلا الذين عهدتم عند المسجد الحرام فما استقاموا لكم فاستقيموا لهم. إن الله يحب المتقين.
كيف
Ọlọ́run ní ẹ̀yin ẹ̀ wò ó, bóun ni ọba ti rí.
يكون للمشركين
Ọlọ́run ọba àkọ́bá ìdá láàyè bóun ni ọba ti rí lọ́dọ̀ Ọlọ́run.
عهد عند الله وعند رسوله.
Kọjá ìgbé Ọlọ́run bá àwọn olùṣẹbọ ṣàdéhùn àti lọ́dọ̀ òjíṣẹ́ rẹ̀ kí wọ́n bá àwọn ṣàdéhùn o.
إلا الذين عاهدتم عند المسجد الحرام.
Àyàfi àwọn tá a bá ládéhùn nínú mọ́sálásí alápọ̀nlé yẹn.
وما استقاموا لكم.
Gbogbo bí wọ́n bá dúró dáadáa pẹ̀lú yín, tí wọ́n bá dúró lérí àdéhùn tí wọ́n yẹsẹ̀, tí wọ́n dúró lérí ẹ̀.
فاستقيموا لهم.
Ẹ̀yin náà ẹ dúró, ẹ dúró déédéé fún wọn, ẹ má yẹsẹ̀. Bákan náà ni ẹjọ́ wà o.
إن الله
Ọlọ́run fẹ́ràn gbogbo ẹni tí ń ṣe déédéé.
Ọlọ́run bá fẹ́ràn gbogbo ẹni tí bá ṣe déédéé.
Ó déédéé kan àwa ní ibi kankan bí ìbá ti lára àwọn tó bẹ̀rù Ọlọ́run.
Lára àwọn tó bá bẹ̀rù Ọlọ́run bá láti lé tí bá ṣe déédéé.
Bí déédéé ni ẹ wà, ẹ má yẹsẹ̀ o.
Ẹ má yẹsẹ̀ kú omi déédéé.
Iná ńlá yóò lè kó. Ọlọ́run fẹ́ràn gbogbo àwọn olùbẹ̀rù Ọlọ́run.
كيف وإن يظهروا عليكم لا يرقبوا فيكم إلا ولا ذمة يرضونكم بأفواههم وتأبى قلوبهم وأكثرهم فاسقون.
Ọlọ́run ní tó jẹ́ wíbẹ̀ ni pé bó ni ọba ti rí.
وإن يظهروا عليكم
Tí wọ́n bá lọ borí yín níbi ogun, tí wọ́n bá jẹjà yín ní.
لا يرقبوا
Àwọn olùṣẹ́bọ̀ yìí wò ní wo ìbátan yín wípé àwọn jọ bí wa pọ̀ ni.
Àwọn oníwò kí wọ́n jọ bí wa kọ́ ní jẹ́ ìsánú ẹ̀.
Torí sojú wọn náà ni wọ́n fi ń kó gbogbo tí wọ́n fi pa ànábì.
La ilaha illallah.
Sójú gbogbo àwọn Abu Sufyan yìí ni. Gbogbo wọn. Òun náà kọ́ ló dé lẹ́yìn, ó dà pé wọ́n bá Mọ́ká. Wọ́n dé bá bí bàbá rẹ̀ ni, wọ́n dé bàbá rẹ̀ Mọ́ká. Ọwá wọ́n wá ní gbogbo ẹni bá ti wá wájú ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n fi lẹ̀. Ẹnìkan wá ń bẹ láàrin wọn nígbà tó ṣe pé ìbátan ànábì náà ni, ẹbí rẹ̀ ni.
صلى الله عليه وسلم.
Ẹnìkan ní wá lọ jíṣẹ́ fún yín pé ọ̀ya tètè wá lọ bá ànábì kó tètè lọ gbà fún un.
ومن دخل بيت أبي سفيان كان آمنا.
Ẹ̀hẹ́n, téèyàn bá wọlé, ó wí pé téèyàn bá wọ̀, bó ti wọ̀ ní pamọ́. Ibi tá ànábì kẹ́bí mára dé.
صلى الله عليه وسلم.
Ẹni yìí wá ní olówó lè lọ ní báwọn èèyàn bèèrè ìlú ń ta kò sí ọgbọ́n náà wọ́n pa ọ́. Ànábì tún wá lò fún yín pé ọ̀dà ẹgbẹ́ ẹṣin mi, ẹni kó gun ẹṣin mi, báwọn èèyàn bá rí lérí ẹṣin mi, wọn ò ní pa á. Ọlọ́run sì yọ ọjọ́ náà táwọn àlíyò yìí o.
صلى الله عليه وسلم.
Torí ikú èèyàn mẹ́ta àtàrà kọ̀ọ̀kan òun ń bẹ lára àlí àti Sayyidina Umar. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi sígun. Ha.
Àbá àwọn gbé ẹsẹ̀ ànábì lọ, ọ̀nà kọ̀rọ̀ náà wọ́n tó mọ̀ gbà. Nígbà tó ti wá déwájú ànábì, lẹ́yìn bá ti wá wọlé tó ànábì kàánà.
آمين. الله.
Ọlọ́run wa ní àwọn wọ̀nyí, àwọn tó bá ṣe báwọn wọn bá borí ni.
لا يرقبوا
Wọn ò ní wò yí pé ìbátan tẹ́nàjọ làwọn yí pé ẹjá fi wọ́n lẹ̀ o.
إلا ولا ذمة.
Kọ́lá wọn ò ní wò ipá àdéhùn kankan bẹ láàrin àwọn, wípé àwọn ti jọ ládéhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n sì tẹ̀lé àdéhùn. Wọn ò ní wò bẹ́ẹ̀. Wọ́n bá ṣe pé wọ́n borí yín ni.
يريدونكم بأفواههم.
Ẹnu lásán ni wọ́n máa fi yọ́nú sí yín pàwọn àgbà tí yín pẹ̀lú ẹnu ni.
وتأبى قلوبهم.
Àmọ́ ọkàn wọn, wọ́n ṣẹ́rí ọkàn wọn padà. Ọkàn wọn kọ̀ yín pé káwọn gbà fún yín. Wàtàbà qulubuhum, ọkàn wọn yóò kọ̀ yín pé káwọn gbà fún yín. Pé ẹ̀yin wo?
Ẹ̀yin wo ni?
Àfi kó jẹ́ pé àwọn jẹjẹ ẹ̀ wùgbà tó tó tán ni, ọ̀tán lóòótọ́. Bọ́bá tán ni, wọ́n á lọ pa Hásánì àti Hùsẹ́nì.
Allah, Allah.
Ara wọn náà ni wọ́n.
وأكثرهم فاسقون.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò kí ni wọ́n kú ẹsẹ̀ ní Ọlọ́run.
Ó kí lọ́pọ̀lọpọ̀ wọn ẹsẹ̀ ní Ọlọ́run.
Ìdí sì ń jẹ́ kò kí ọ yàtọ̀ sí mùsùlùkùn. Mùsùlùkùn ó yàtọ̀ sí kàfírùn. Kàfírùn ó yàtọ̀ sí fàṣíkùn.
حياكم الله.
Mùsùlùkùn òun bọ́lọ̀ ń rórogún ni wọ́n náà tí wọ́n náà bá gbé kinní kan kalẹ̀ tọ́lọ̀ tọ́kọ lé lérí wà ń tà mùsùlùmí.
Olùṣẹ́bọ ni wọn náà tó bá ń dà nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run tó ń bọ̀.
Alikafirun, kèfèrí ọ̀tọ̀. Kèfèrí àjọ kírun ni, àjọ ń gbàwẹ̀, àjọ ń ṣe gbogbo ẹ̀ ni. Àmọ́ ìtumọ̀ kàfírù rẹ̀ ni yí pé Ọlọ́run wá gbé ọlá fẹ́nìkan nínú ilé. Bóyá àbúrò rẹ̀ lọ́lọ́run ṣe lólówó, ọwá lóhun ọ̀gbà. Òun náà máa kírun o.
Òun ló sì máa kírun.
Yá mùsùlùmí lẹ́yìn pé o yóò sì máa gbàwẹ̀ o.
Yóò sì máa gbàwẹ̀.
Àmọ́ yóò wá ní Ọlọ́run rí òun lẹ́kọ̀ọ́ fóun lówó, àbúrò òun ló fún ní owó, torí bẹ́ẹ̀ lánú mínú
Yóò lọ́wọ́ ò ní gba orí tọ́lọ́wọ́ bá ṣe òun náà ni.
Kò sí nǹkan kan tọ́lọ̀ fi pe àwọn Kírísítẹ́nì ní kèfèrí. Ó pè wọ́n ní kèfèrí lọ́pọ̀lọpọ̀ ààyè. Tí bá lo kèfèrí, tó bá lo alal kìtàbà, gbogbo wa ló kó papọ̀. Àmọ́ bí tó bá ti lo kèfèrí, àwọn Kírísítẹ́nì lọ́lọ́run sábà bá wí. Ní máa sábà bá wí. Ló fi jẹ́ kọ́lọ́run sọ níbi Máídà kọ́, ó ní làkàdí kafara làdínà àlàdí kọlu iná láàásàlì sùsàlàsà. Ọba rí, Ọlọ́run ni wọ́n ti di kèfèrí o. Làkàdí kafara, kèfèrí ni wọ́n bẹ̀ bá wá kèfèrí kí tẹ̀ rí. Àwọn yìí ni àwọn àlàdínà kọlu, àwọn tí wọ́n sọ yìí pé
إن الله ثالث ثلاثة.
Tí wọ́n ní Ọlọ́run mẹ́ta ni. Òsì tí wọ́n wò tí wọ́n fi pe Ọlọ́run ní mẹ́ta. Wọ́n wò pé Mariama yìí pé Ọlọ́run fún rẹ̀ ló wá gbé rẹ̀ sínú Mariama. Dèlè á ní tìtorí Ọlọ́run sì ti ké súnmọ́ ẹ pé yá ahlal kitabi la taghlu fi dinikum wala taqulu ala Allahi illa al-haqq. Innamal masihu Isa ibnu Maryama Rasulullah wa kalimatuhu alqaha ila Maryama faruhun minhu. Fa'aminu billahi wa rasulihi wa la taqulu salasatun intahu khayran lakum. Innama Allahu ilahun wahidun. Subhanahu an yakuna lahu waladun. Lahu ma fi samawati wa ma fil ardi. Wa kafa billahi.
يا أهل الكتاب.
Ọlọ́run ní ẹ̀yin ta fún ní tírà, ẹ̀yin Yẹhudi àti Nàsárà o.
لا تغلوا في دينكم.
Ọlọ́run ní ẹ má kọjá àlà níbi ẹ̀sìn yín tẹ̀ ń sìn.
ولا تقولوا على الله.
Àbẹ́kẹ̀ máa sọ sọ́lọ̀ wọn bá ṣe ti torí pé Mọ́ríámà kọ̀rọ̀ Ọlọ́run bò lọ́lọ́wọ́ ṣe wá gbé rẹ̀ sínú inú Màríámà. Olúwa Ọlọ́run wo lẹ tiẹ̀ pé?
Irú ọlọ́run bá lẹ fi ọlọ́run náà.
Bọ́lá ń bá dàpọ̀ kùrìsíyù tó bá lóhùn lága, sẹ́rù kùrìsíyù tèmi, sẹ́rù àga mi yìí.
Ṣé àga tó fi jókòó yìí?
Ṣé ó jòkó ni?
Sọlọ́run jókòó ni.
Allahu Akbar.
Ah, ẹni tí ó jòkó. Lọ́bi jẹ́ wọ́n lọ pé kùrìsíyù yóò máa fún wa náà túmọ̀ rẹ̀. Kùrìsíyù sàmọ́ wá ti wà lárídì, sánmà àti ilẹ̀ kò gba àga rẹ̀. Bí tìǹsì pé kò ní jòkó.
Allahu Akbar. La ilaha illallah.
Àbí kò jòkó. Kátó wá ní yóò wá gbé rẹ̀, yóò wá sọ rẹ̀ sínú ẹnìkan. Àá ẹ ronú ni. Ẹni tó jẹ́ pé ipò ọ̀gá ojú òrí òun ní ríyàn. Àá kò síbi téèyàn dé téèyàn ọba.
ولا تقولوا على الله
Ala ilà alẹ́ akọ. Ẹ má sọ kínní kan sọ́nà ọmọ òdodo ni ẹ sọ pọlọ́run. Èyí tẹ́yìn náà máa ń pẹ̀ ní ẹ sọ.
إنما المسيح عيسى بن مريم.
Ẹ̀rí Mẹ́sùn Ìsá ọmọ alálùbáríkà tó jẹ́ pé tó bá ti fọ ọkàn yóò di tọ́da yẹn, àlùbáríkà ara rẹ̀ ìdí jẹ́ Mẹ́síù. Iná nù ni kọ́ fọwọ́ kan tí ọ̀dà kó di tọ́da.
Kó fọwọ́ kan tí ó dáa kó di tó dáa.
Bẹ́ẹ̀ bá jẹ́ ẹran elékuru bí Jésù tó bẹ́ẹ̀ lè fọwọ́ mu lásán, gbogbo èkuru ara rẹ̀ yóò sì dànù.
Gbogbo èkúrú ara rẹ̀ yóò sì.
Jésù kò lè rí ṣe láyé láyé bí Jésù bá fọwọ́ kan la yóò bẹ̀rẹ̀ sí máa rí ṣe.
Bá nàbí iná bá fọwọ́ kan náà yóò sì máa dáa fún un.
Masihu nù, Masihu yẹn tàbí ọmọ alálùbáríkà Isa tàbí yẹn.
بن مريم.
Ọmọ Mọ́ríàmà ni ó bímọ. Pé sọ Ọlọ́run ló bí ojúṣe Ọlọ́run ọba ní.
وكلمته ألقاها إلى مريم.
Wàkàlì mọ́tò gbólóhùn wa àlèkọ́ á ta lẹ̀, àlèkọ́ á ta sọ, àlèkọ́ á ta jù sí.
إلى مريم.
Ilà Mariama ta jù sí Mariama yìí pé máa lóyún. Tọkàn sọ pé ta wí lásán náà nù ta jù sí. Kò sí sẹ́ni tá yìí jù sí.
Kìsẹ́ńtà lè jù sí.
Nínú gbogbo àwọn bímọ bímọ.
Ní gbogbo àwọn bímọ bímọ.
Ànábì jámọ̀ yìí pé gbogbo àwọn ìyá wa tí wọ́n bá fẹ́ bí wa, bàbá tá a bá ti múra tá a fẹ́ sọ̀kalẹ̀ báyìí, Ọlọ́run wa ní káwọn màláíkà àlùkọ́ni lànàbí ló ń bẹ̀ yóò ní wọn jú kínní yẹn jújù tí wọ́n bá jù yọ̀rọ̀ bá ẹnì kọ̀ọ̀kan wọn níbi eré ahọ́n. Tó bá bọ́ sí lérí ahọ́n yóò dákú lọ. Tó bá dákú lọ, ẹni tọ́lọ̀ bá nílò ní ọ̀padà wáyé. Ẹ̀rí wọn ńgbà tí ọmọ òun bá sọ̀kalẹ̀, wọ́n dákẹ́ lọ ni. Ẹ̀mí kan ó sinmi fún
Ẹ̀mí kò sinmi fẹ́mi kan.
kíní yẹn ni wọ́n jù sí Màríàmà náà. Àwa gbé tiẹ̀.
إلى مريم.
Àkànṣọ́sí ni bàtí sọ́sí gbogbo àwọn èèyàn nù ni.
وروح منه.
Àtẹ̀mí mímọ́ látọ̀dọ̀ wa.
فآمنوا بالله.
Kí ló dé ẹ̀dúwọ́jú sẹ́lẹ̀? Ẹgbẹ́ ọlọ́wọ́ ọba gbọ́, bẹ́ẹ̀ bá gbọ́ ọlọ́wọ́ ọba gbọ́, òun ló da fún yín.
ولا تقولوا ثلاثة.
Ẹ instead of yín, ẹ má pe ọlọ́wọ́ ọba ní mẹ́ta mọ́.
انتهوا خيرا لكم.
Bẹ́ẹ̀ bá ọ̀nà fúnra yín tẹ̀yìn ló ṣe bẹ́ẹ̀ mọ́, òun ló da fún yín o.
إنما الله
Ẹ rí ọlọ́wọ́ ọba wa.
إله
Wà lé ọba kan ṣoṣo ní.
سبحانه.
Mímọ́ Ọlọ́run, mímọ́ rẹ̀ o.
سبحانه.
Àjẹjẹ tó rí Ọlọ́run.
سبحانه.
Ọ̀hún, mímọ́ Ọlọ́run ọba.
أن يكون له ولد.
Ọlọ́run ó ní tìtayọ kó bímọ.
Ọlọ́run bá máa ju táyọ̀ kó bímọ lọ.
Títayọ bá wá ṣe.
Títa ni bá wá ṣe.
Yóò wá fọ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ kan lágbèrè.
Yóò wá fi ọmọ rẹ̀ lẹ̀, ó yẹ máa gbá mọ́gi.
Wọ́n wá fọwọ́ kan bí ọdún lẹ́gbẹ̀ẹ́ mi ní síbí bá ní pọ̀ díẹ̀.
Wọ́n wá fọwọ́ kan abẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ àwọn àbá.
Tẹ́nìkan wá ní yóò wá máa wò. Kọ́lá tó ti bí ètí sọmọ rẹ̀ òun bàṣà.
Allah.
Kíní yìí gan ó gbé Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ wọ́n fọwọ́ kàn. Wà lákèsù bí Àlàó. Wà má kọ̀tà làwọ̀. Wà má sọ̀rọ̀ làwọ̀.
Walakin shubbiha lahu.
Ẹni ọjọ́ ni wọ́n fi rọ́pò rẹ̀. Ọlọ́run ní nígbà tó pé tèmi ní í ṣe, mi ò ní fílẹ̀ fún yín. Ẹni tí ó ránṣẹ́ nù kátó wá lẹ́ni kó Bí kó wá bí yàn.
Kátó wá lẹ́ni tó bíyàn.
سبحانه أن يكون له ولد.
Ọlọ́run mọ ọmọ jẹ́gbẹ̀jẹ̀gbẹ̀ jẹ́gbẹ̀jẹ̀gbẹ̀ tayọ kó bímọ ọmọ tayọ bẹ́ẹ̀.
Ọlọ́run bá mọ́jú báwọn lọ.
له ما في السماوات وما في الأرض.
Ẹ̀ bá ní pé gbogbo tí ń bẹ sánmà yányá àti gbogbo tí ń bẹ ńlẹ̀ làwú tọ́lọ́wọ́n ọba ní í ṣe.
وكفى بالله وكيلا.
Wákàfà bílà ìwàkìlà.
وكفى بالله نصيرا.
Gbogbo ẹni tó bá lọ́kùn bí bá lọ wákàfà bílà
وكفى
بالله وكيلا. وكفى بالله نصيرا.
Wákàfà bílà ìnásíra.
وكفى بالله وكيلا.
يا إلهي بالهواء أنت حي في السماء، أنت في كل مكان.
يا ملك الكبرياء. وكفى بالله وكيلا. وكفى بالله نصيرا.
أنت حي في السماء، أنت حي في الهواء، أنت حي في المكان يا ملك الكبرياء.
وكفى بالله وكيلا نصيرا.
Ọlọ́run ó tó lẹ́ni tí èèyàn ń gbára lé.
Ọlọ́run. Ọlọ́run bá tó lẹ́ni ẹ̀ máa ń gbára lé.
Lọ́fi tíbi tá a ti wá lọ ní pé kèfèrí ọ̀tọ̀. Àwa sọ pé Ọlọ́run ròyìn àwọn Kírísítẹ́nì náà, ó pè wọ́n ní kèfèrí, ó ní làkàdé kàfàrà làdí náà kọ́ọ̀lù.
الذين قالوا إن الله.
Ọlọ́run ní ẹ̀rí wọ́n ti ya kèfèrí sí mi. Àwọn òwò kọ́ọ̀lù tí wọ́n sọ yìí pé iná ńlá sáálísù
ثلاثة.
Ọlọ́run mẹ́ta ni Ọlọ́run bá bọ́ wọn.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, àtọ́lọ́wọ́ mi máa.
وما من إله إلا إله واحد.
Bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni kẹta lè pè lọ́lọ́run mọ́ àfọwọ́ nìkan ṣoṣo.
وإن لم ينتهوا
Bẹ́ẹ̀ bí wọ́n bá wá sí wọn bẹ́ẹ̀ tí wọ́n sí wọn máa sọ bẹ́ẹ̀ tí wọ́n sọ lára tí wọ́n sọ jáde tí wọ́n bá kọ̀ fúnra wọn.
عما يقولون ليمسن الذين كفروا منهم
Ọlọ́run ní àwọn kèfèrí ní bẹ nínú wọn bọ́wọ̀ mi bá tẹ̀ wọ́n.
عذاب
Ìfi ìyà tí ń tani tí ń roni ìfi gbà wọn mú.
Ọlọ́run níbi ìyà tí ń dá ẹ̀ tí ń ròyìn fi gbá wọn mú.
Bẹ́ẹ̀ náà ní gbogbo kèfèrí.
Bẹ́ẹ̀ náà gbogbo kèfèrí náà.
Ọmọ rẹ fẹ́ ga lé oní òní ga.
Ọmọ rẹ fẹ́ ga lé òní ga.
Kèfèrí ní ọ̀nù.
Kèfèrí ni wọn náà, ó kọ́tọ́ lọ́nu.
Wọ́n ń ṣàdúrà fún Alájí lánàá. Àdúrà alájà tó ní àṣẹ yàrá ní à. Alájà náà wà padà fún mi ní à. Alájì ni ẹ sá máa ṣàdúrà fún.
Wọ́n ní alájẹ ìjà máa ṣàdúrà fún.
Tó bá jẹ́ yí pé ńjọ́ tóun lọ ọjà gbọ́n ní tálájì bá ní kó wọn máa lọ ní kò ní rí báyìí.
Tí wọ́n bá kọ̀ báwọn náà tó fẹ́ ọmọ lọ́jọ́ náà kò ní rí báyìí.
Ìwọ tí wọ́n nà fún ìyàwó rẹ ipe tó má lọ sí ríire.
Ó sì ní kí àwọn ẹ má ṣe rí rè.
Mo rí ládùúgbò wa yìí lọ sọ fún mi ní ọjọ́ náà, aṣàdúrà mọ́kà fún ìyàwó rẹ̀ ni, ó sì bẹ́ wulẹ̀ olówó olú èmi àtàrà ìsì aka.
Olóhùn ó jà níbà yóò lọ mọ́kà sí mi.
Ó ní jọ́ta bá tún dán wò, ẹ mọ̀ ipò òun lóògùn.
Tẹ́mi ò tí lọ.
Lérí pé ìyàwó rẹ̀ ọ lọ mọ́kà sí ọ. Kèfèrí yọ.
Kèfèrí ni wọ́n tó bá rí bẹ́ẹ̀.
Ẹ ṣé mo ti wí kèfèrí? Ó ti yé yín. Ẹgbọ́ yé.
Masha Allah.
Ọ wá ku alẹ́ fàṣíkù. Àjọ ń kírun ni.
Àjọ ń kírun náà ni.
Àmẹ́mi rẹ̀ sí ọ bí kò sá ṣubú ni.
Àmẹ́mí rẹ̀. Sí ọ. Bí kò sá kú lókì kó ṣubú ni.
Kò sí dáìbà sọ pé ọbẹ̀ ẹ̀kú náà.
Kò bẹ́ẹ̀ ó ti bẹ́ẹ̀ kú náà.
Fàṣíkù ni.
Fàṣíkù nù.
Àwọn tó jáde kúrò níbi tọlọ́hun. Kọ̀ wá sí irú tútù tó lè sọ sí. Tó bá sọ sí, kò sí bẹ́yàn ti fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ náà ni yọ́ máa kọrí mọ́lẹ̀ náà níbi apalàǹgbá.
Yóò máa lọ rí mọ́lẹ̀ náà ní tútù ọ̀rọ̀ yìí.
Ìjọ ṣubú rẹ̀ ni ó mọ̀ retí. Ẹni tí ń retí. Ọlọ́ọ̀ni bò ní.
وإن يظهروا عليكم
Tí wọ́n bá borí yín lójú ogun.
لا يرقبوا فيكم
Wọn ò ní wò yí pé àwọn yín àwọn jọ jẹ́ ìbátan kan náà.
إلا ولا ذمة.
Kọ́dà wọn ò tún ní wò yí pé àdéhùn jọ ń bẹ láàárín àwọn.
يعدونكم بأفواههم.
Ẹnu lásán ni wọ́n.
Ìpìlẹ̀ yìí wàtánù bí díìnì kù ẹ ti jọ láyé wo ipò ẹ̀ nípa tẹnìkan jẹ́ àbáwọn wọn fẹnu sáta ẹ̀sìn yín káàkiri.
فقاتلوا
Ọlọ́run ní ẹ bá wọn jà, ẹ bá wọn fà.
Ọlọ́ni ẹ bá wọn jẹ́ bá wọn bá.
Ayé mẹ́ta àwọn aṣáájú wọn gan ni ẹ bá wọ.
الكفر.
Àbá ẹ bá bẹ ọbẹ̀ wò nǹkan tọba bẹ wo aṣáájú ni ayé mẹ́ta kúfúrì àwọn lè mọ́mú wọn o.
Àwọn aṣáájú wọn
Àwọn pásítọ̀ wọn, àwọn ni ẹ bá fà.
Àwọn ni ẹ bá bá.
Ẹ má jẹ́ wọn lọ́nà lọ, àwọn ni wọ́n ń dá wàhálà wọn lẹ̀.
Àwọn ni wọ́n sọ tọ́ wọn.
Ọlọ́run ní ẹ bá wọn wọ́.
إنه لا أيمان لهم.
Torí pé kò sádéhùn pẹ̀lú wọn.
Kò sẹ́lẹ̀